Aláròye máa wí o.
Àwọn agbébọn kọ lu agbègbè méjì ní Kwara, wọ́n pààyàn rẹpẹtẹ, wọ́n tún jí wọn gbé. Èyí tí ọjọ́ Àìkú Sannde ọjọ́ 24 oṣù karùn-ún ọdún 2026 yìí ibà fi jẹ́ ojúmọ́ ire tàbí ọjọ́ ìsinmi gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń kí ara wọn. Inú làásìgbò, ẹkún, ìbẹ̀rùbojo àti àìfararọ ni àwọn èèyàn àgbègbè gúúsù ìpínlẹ̀ Kwara, Kwara South, wà pẹ̀lú báwọn jàǹdùkú agbébọn ṣe ṣàkọlù sí àdúgbò méjì lágbègbè náà lóru mọ́jú. Wọ́n pààyàn rẹpẹtẹ, wọ́n ba ọ̀pọ̀ dúkìá jẹ́, wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ gbé wọgbó. Kò sẹ́ni tó mọ̀ bóyá ibì kan náà làwọn agbébọn náà ti wá tí wọ́n fi pín ara wọn sọ́nà méjì, bóyá ọ̀tọ̀ọ̀tọ̀ sì ni wọ́n. Àmọ́ àkókò kan náà láti àṣálẹ́ ní nǹkan bíi aago 10 alẹ́ ọjọ́ Sátidé ọjọ́ 23 oṣù yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀pùrẹ́sọ̀n burúkú wọn títí tí wọ́n fi tẹ́ ìfẹ́ inú wọn lọ́rùn ní nǹkan bíi aago 2:30 ààjìn òru ọjọ́ Sannde yìí. Àkọlù àkọ́kọ́ wáyé lásìkò táwọn olùjọ́sìn kan ń ṣe ìsìn ìṣọ́ òru nínú ìjọ Àjàyè àti Ìgbàlà èyí tó wà lábúlé Ẹ̀kẹrin Òpin níjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara. Pásítọ̀ Abiodun Adébáyọ̀ ló ń fóúnjẹ ẹ̀mí bọ́ àwọn ọmọ ìjọ rẹ̀ lọ́wọ́ lórí òkè Àjàyè ọ̀hún káwọn oníṣẹ́ ikú tóó lọ́ọ́ ká wọn mọ́ kúlẹ̀. Aláròye fìdí rẹ̀ múlẹ̀ pé olùjọ́sìn mẹ́ta ni wọ́n yìnbọn pa lójú ẹsẹ̀ nínú ṣọ́ọ̀ṣì náà, wọ́n sì kó àwọn olùjọ́sìn 18 yòókù wọgbó lọ, wọ́n jí wọn gbé. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara náà ti fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró wọn SP Èjìrẹ́ Adétòun fi lédè láàárọ̀ ọjọ́ Sunday, ó ní lóòótọ́ ni, bó tilẹ̀ jẹ́ pé èèyàn mẹ́ta làwọn fìdí rẹ̀ múlẹ̀ pé ó kú nígbà tí wọ́n jí àwọn 15 gbé. Ó ní lọ́gán tí olobó kan ti ṣòfófó àkọlù náà fún kọmíṣánná ọlọ́pàá Kwara CP Ọjọ́ Adékìmí ni wọ́n ti pàṣẹ fún ikọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n máa ń fi ẹ̀rọ ìgbàlódé ṣàwárí ọ̀nà jíjìn, Police Drone Team, àti ikọ̀ kògbérègbè Police Mobile Force àtàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ gbogbo láti bẹ́ jánà kí wọ́n sì lépa àwọn apamọ́lẹ́kúnjayé ẹ̀dá náà lọ. Ẹnu iṣẹ́ yìí ni wọ́n sì wà títí di bá a ṣe ń sọ yìí. Nínú àkọlù kejì, inú ìletò Àjùbà sí Ìkẹrin nìyẹn ti ṣẹlẹ̀ lásìkò táwọn olùgbé àgbègbè náà ti wọlé lọ́ọ́ sùn. Wọ́n ní níṣẹ́ làwọn eruùkù rẹpẹtẹ yìí ya bo àgbègbè ọ̀hún tí wọ́n sì ṣínà ìbọn bolẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn láti dá òjòjò sára àwọn èèyàn ọ̀hún. Lẹ́yìn èyí ni wọ́n bẹ̀rẹ̀ sí í kó wọn jáde láti ojúlé dé ojúlé, bẹ́ẹ̀ wọn kò dáwọ́ ìbọn yínyìn dúró. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ àmọ́ tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ fún ìwé ìròyìn Sahara Reporters sọ pé bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni, àmọ́ a ò tí ì lè sọ pàtó iye èèyàn tí wọ́n jí gbé, àwọn tí wọ́n ṣe léṣe àti àwọn tí wọ́n yìnbọn pa, nítorí fún bíi wákàtí 5 ni wọ́n fi ń yìnbọn láì dáwọ́ dúró. Bẹ́ẹ̀ là ń gbọ́ igbe ẹkún àwọn èèyàn tí wọ́n yìnbọn mọ́ tàbí tí wọ́n ṣe léṣe níbi tí wọ́n ti ń fi tipátipá wọ́ wọn jáde nínú òkùnkùn, àtọmọdé àti àgbà. Ìró ìbọn náà kọjá ti ojú ogun o, gbogbo èèyàn ló sá, a ò tiẹ̀ mọ ẹni tó kú àtẹni tó kù báyìí, ọ̀rọ̀ yìí kọjá sísọ o, gẹ́gẹ́ bó ṣe wí. Tẹ́ ò bá gbàgbé, láti oṣù díẹ̀ sẹ́yìn ní ìṣẹ̀lẹ̀ ìjínigbé gbowó àti ìfẹ̀míṣòfò ti ń han ìpínlẹ̀ Kwara léèmọ̀, pàápàá ní ẹkùn gúúsù ìpínlẹ̀ náà. Kàkà kéwé àgbọn ìṣẹ̀lẹ̀ yìí sì dẹ̀, níṣẹ́ ló ń le koko sí i. Afẹ́fẹ́ ìjì àwọn agbébọn náà ti fẹ́ dé ìpínlẹ̀ Ọ̀yọ́ láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn. Bẹ́ẹ̀ làwọn ajínigbé yìí ń ṣọṣẹ́ burúkú nípìnlẹ̀ Ògùn àtàwọn ìpínlẹ̀ Yorùbá yòókù, bó tilẹ̀ jẹ́ pé òkìkí wọn ti fẹ́rẹ̀ẹ́ di bárakú lápá òkè ọya àti àgbègbè ilẹ̀ Ibo ní Nàìjíríà. Faith Adébọlá ló ṣàkójọ ìròyìn yìí tó sì kà á sétígbọ̀ọ́ yín fún Aláròye.